The virtue of oyè tó jẹ, ó ṣe nǹkan tó yẹ kó ṣe, ẹjọ́ ló ń rò kiri. Accepted, understand? But ẹjọ́ tó wá ń rò yẹn ń sìn, ó ṣe nǹkan tó yẹ kó ṣe, ó tún discourage àwọn èèyàn tó yẹ kó ṣe. That's the reason I came out. Ó tún discourage àwọn èèyàn tó yẹ kó ṣe. Àwọn tó ti ṣe é sẹ́yìn, ó tún bombard wọn, òun jẹ́ kán realize pé wọ́n stupid. Abba, it's not good now, understand? Ìwọ o ti sọ̀rọ̀ ẹ di government olóòdó di government. Ìwọ gan government yẹn, because ọlọ́pàá máa wà nílùú, sójà máa wà nílùú, wọn máa pa àwọn èèyàn bì kan, ọlọ́pàá ò ní lọbẹ̀, sójà ò ní lọbẹ̀. Táwọn ordinary people tán ti group ara wọn together, tán lọbẹ̀, tán lọ rescue àwọn ara wọn. Ìgbà yẹn lé egun sójà àtọlọ́pàá máa le, tá a máa lọ máa harass àwọn people yẹn. So kí wàá ní difference Gani Adams àtàwọn sójà àtàwọn ọlọ́pàá tí ò wà responsible?
Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ everywhere. Ṣáà mo ti kọ́ ṣe fídíò kan fún Gani Adams. Ó ń ṣe ibà Gani Adams, you understand? Because right now it is obvious that you are not Ibà Gani Adams. That ibà yẹn, ọ̀rọ̀ Yorùbá ni, you understand? Ìwọ pẹ̀lú ìwọ Gani Adams yẹn, ìwọ pẹ̀lú ọba Ìwó ló yẹ kẹjọ wà the same category, because right now you make me realize that torí government ló fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. No matter what the situation is, understand, Yorùbá ní láti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò míì tó máa wà fún Yorùbá. Ìwọ máa jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò government, because with your explanation, you know say ńgbà míì tẹ́ bá ti believe pé òun ti gbọ́n jù, pé òun ti ń sọ̀rọ̀ jù, ó dẹ̀ gbọ́n jù. Gani Adams, let tell you the fact, ó gbọ́n jù, ó sọ̀rọ̀ jù, ó gbọ́n jù rárá. Ọ̀rọ̀ tó dẹ̀ sọ, ó dẹ̀ sọ̀rọ̀ bíi làákàyè náà ṣe level tí làákàyè wà ní. Ok, ẹ listen sí Gani Adams náà, kàn listen díẹ̀ sí nǹkan tó sọ.
Wọ́n ní pé tí ìjọba bá ready, wọ́n pè wá ready. Ìjọba ló ń control ń sí. Even àwọn ọba gan, ìjọba ní influence lé wọn lórí. Ìjọba ló install ọba. Ọba gan ò lè pàṣẹ pé kẹ́hìn lọ jagun láì ní approval wa ìjọba nú. Wọ́n ní pé tí ìjọba bá ready.
Ṣe ti gbọ́ ọ̀rọ̀ rárára tó ń sọ sí Gani Adams? Let me tell you something, àtẹ̀yìn supporters ẹ̀ sórí Gani, ó kàn believe pé ó máa ń sọ̀rọ̀ bíi pé ìwọ ló mọ gbogbo nǹkan jù. No, kò rí bẹ́ẹ̀. Ó yẹ kó mọ̀ pé tribe tó ti wá, tribe onílàákàyè ní Yorùbá. Ní Nàìjíríà, kò sí tribe yẹn tó lè stand wa when it comes to intellectual press. Nobody can stand us ní Yorùbá land. But problem kan tí ó máa ń ṣẹlẹ̀ táwọn èèyàn máa fi exploit wa, you understand, tó jẹ́ káwọn ọmọ Ìgbò lórí burúkú yẹn náà, táwọn náà máa ń believe pé wọ́n fẹ́ máa exploit wa, ni wípé a máa ń fáwọn èèyàn ní respect ju, a máa ń fáwọn respect, which is normal in our tribe. A máa ń fáwọn èèyàn ní respect, understand? That's the reason tó jẹ́ pé most of the time tó bá ti ń sọ̀rọ̀, kò mí ìpè bóyá tí ò bá sí anybody tó jáde rí láti counter kan tó máa ń sọ, máa ń sọ̀rọ̀, wàá kàn sọ̀rọ̀ tiẹ̀, wàá believe pé ó máa ń sọ̀rọ̀ to your own selfish side. Báwo èèyàn máa ń dákẹ́? Because a máa ní respect fún anybody ní tribe wa tó bá ti fi ṣe leader. Reason tí ò fi jẹ́ káwọn èèyàn máa ń sọ̀rọ̀ nìyẹn. Ó wá kù sí ọwọ́ ẹ̀yin leaders yẹn láti pé kẹ́ máa abuse the privilege yẹn. Privilege yẹn, Gani Adams, ó ti abuse yẹn jù, too much. I will let you know say you no get any brain at all. Àwọn èèyàn kan máa ń dákẹ́ sí ẹni, a kàn ń dákẹ́ torí pé ká má rude sí àwọn tó wà ní position of authority in Yorùbá land. Kò bí pé onílàákàyè. You say a lot of things, many things tó ń sọ. Gani Adams, ó ń sọ nǹkan tó ń sọ sí àpò ara ẹ torí kan tó fẹ́ gain, kò ń ṣe torí pé o ní ìfẹ́ Yorùbá rárá, understand? Wàá máa sọ̀rọ̀, wàá máa sọ̀rọ̀, wàá máa fi style sọ̀rọ̀ sí Sunday Igboho ẹ, wàá máa fi pé òun advice ẹ, òun ẹ tábà tí ní kò ṣe nǹkan báyìí, wọ́n ní kò ṣe nǹkan báyìí. Ṣé àwọn gọ́ọ̀mẹ̀ntì yóò nọ síbì kan pé àwọn ni wọ́n sọ pé kí Fúlàní herdsmen máa pa àwọn èèyàn kiri? Ṣébì kan wà tí president bọ́ síta, tí Tinubu àbí Buhari àbí Jonathan ti bọ́ síta pé àwa la ní kí àwọn Fúlàní herdsmen yìí máa pa àwọn èèyàn o? Ṣébì kan wà tó ti sọ bẹ́ẹ̀? So gọ́ọ̀mẹ̀ntì wo ló wá expect kó sọ fún ẹ pé lọ gbèjà àwọn èèyàn ẹ? Gọ́ọ̀mẹ̀ntì wo ló wá expect? Gani, you no get sense o, wàláì. Àwọn èèyàn kan dákẹ́ sí ẹ, wọ́n kàn ń wú ẹ ní báwo kò bóyá wọ́n nìkan ló gbọ́n jù, kó bá ò tẹ̀lé rò bẹ́ẹ̀ náà, because oh, your brain is just very little. Everybody kan dákẹ́ sí ẹ ní. You don't have any moral capacity láti máa sọ pé òun challenge Sunday Igboho, kó máa fẹ́ máa correct ẹ nìkan tó yẹ kó ṣe. Ìwọ ń dúró de owó gọ́ọ̀mẹ̀ntì nítorí owó gọ́ọ̀mẹ̀ntì ni ó fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò.
Let it just be like that. Don't look for any excuses láti sọ pé bóyá o fẹ́ máa fi Malik Sunday Igboho àbò o fẹ́ máa fi tarnish image ẹ̀ bíi pé kò mọ̀ nǹkan tó ń ṣe. Sunday Igboho gbọ́n jù ẹ lọ, ó mọ̀ nǹkan tó ń ṣe jù ẹ lọ. Like, seriously, ó ní kò sí èèyàn tó lè lọ máa gbé lọ kó fẹ́ máa bá gọ́ọ̀mẹ̀ntì jà. Kò sí èèyàn tó ní kó lọ máa bá gọ́ọ̀mẹ̀ntì jà. Àwọn Fúlàní herdsmen tí wọ́n attack wa ní Yorùbá land, wọ́n ń ṣe gọ́ọ̀mẹ̀ntì tó wáyé pé gọ́ọ̀mẹ̀ntì, mo mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ló náà ń ṣe ẹ̀rọ, gọ́ọ̀mẹ̀ntì kọ́ ni Fúlàní herdsmen. Do you understand? Wọ́n ní pé abnormal solution, abnormal situation demand abnormal solution. Abnormal solution is your office, which is the office of Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Bóyá Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yọ́ dẹ̀ ni, I don't know, but bí wọ́n ti ń dọ̀yọ́ ń sìn, what are you still doing? Understand? Abnormal situation demand abnormal solution. It is by chance ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò gọ́ọ̀mẹ̀ntì, ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá ni. Ó wá lóun dúró nígbà tí gọ́ọ̀mẹ̀ntì bá pè é, gọ́ọ̀mẹ̀ntì á pè é. Ṣé gọ́ọ̀mẹ̀ntì ò ní sójà tó ti wà compromise? Ṣé gọ́ọ̀mẹ̀ntì ò ní ọlọ́pàá tí ò wúlò? So ìwọ ni gọ́ọ̀mẹ̀ntì máa wá pè. So o respect gọ́ọ̀mẹ̀ntì kan máa pè ẹ́ wá ṣe léyìí. Gani, I've said it in one of my video. Mo ní pé òun dúró de government patronage, ìwọ náà fẹ́ dàbí Tompolo ní Yorùbá land. Just own up like that. You want the kind of patronage they give to Tompolo in Niger Delta. Owó tó ń wá, you don't care about the lives of Yoruba people. You don't care. So stop using mama sọ pé òun advice, wọ́n máa sọ wípé òun advice Sunday Igboho. Ẹ èèyàn tẹ́ bá ṣe kinní kan, èèyàn tẹ́ bá ṣe kinní kan. Ká ní pé Sunday Igboho lọ́gbà ẹ̀ kó lọ stop àwọn Fúlàní ẹ ní Gàngàn. Do you know how many families that will have, like, the family tó ti máa kú sí tí wọ́n ní rí wọn mọ́, tó ti máa disappear, if not because of Sunday Igboho? But nǹkan tí wọ́n wá nìyẹn o. Ìtorí inú ẹ̀ ò dùn bí Sunday Igboho ṣe lọ stop wọn yẹn. Nǹkan tó ń wá ni wípé kí wàhálà yẹn ṣẹlẹ̀ gidi, kó escalate, kan pa àwọn èèyàn tó pọ̀ gidigidi gidigidi, kó di wàhálà gan-an, sódà kán lè pè ẹ́, kán wá ní ẹ, ok, Gani Adams, ẹ lọ represent Yorùbá o. Ẹ kí federal government wá pè, kán máa ṣe meeting, kó wọ́n máa sọ fún ẹ pé ẹ lọ mú 3 billion wá, ẹ lọ mú 4 billion wá, kó lè ṣe kíní. Nǹkan tó ń wá nìyẹn. Gbogbo story ẹ tó ń sọ, ẹ kò yẹ kí ọba kan, ẹ gọ́ọ̀mẹ̀ntì kan kíní, gbogbo ọ̀rọ̀ ẹ, gọ́ọ̀mẹ̀ntì, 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 gbogbo ọ̀rọ̀ ẹ. What have you done as a person? Ìgbà tó o di Ààrẹ Ọ̀nà Kakanfò, gọ́ọ̀mẹ̀ntì kan ló fi ẹ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò lórí Yorùbá. A gbà wípé o ò lè lọ gbé ìbọn kó lọ confront sójà. Gbà àwọn tó ń bá wa fa wàhálà yìí, wọ́n ń ṣe sójà, wọ́n ń ṣe ọlọ́pàá, Fúlàní herdsmen ni wọ́n. Tó bá tiẹ̀ wá mú ẹ tá arrest ẹ, kí ló jẹ́? Tó bá lọ fèsì Fúlàní herdsmen, tí gọ́ọ̀mẹ̀ntì bá wá arrest ẹ, ṣe báwọn ọba, àwọn àgbà Yorùbá wà mẹ́, ṣe wọ́n mọ̀ pé ìwọ ni Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá? Ṣe wọ́n máa dìde one way or the other, tọ́lẹ̀ máa try láti save ẹ pé àwọn èèyàn lè máa wò wá kí Fúlàní máa pa àwọn Yorùbá? At least you should have done something, but ìwọ ò ready láti ṣe anything. O kàn create fear sí everybody tó wá fẹ́ dìde láti lọ ṣe anything bẹ́ẹ̀ yẹn ni. You are only creating fear because that's your machination pé kí anybody má lọ stop àwọn Fúlàní herdsmen yẹn. Tó wá possible kan tó bá investigate yẹn, possibility wà gan pé o wà òun aid and abet àwọn Fúlàní herdsmen yẹn tó máa wọ Yorùbá land bọ̀ láti wá máa jà for your own personal interest. Gani Adams, if they investigate you, you are behind the attack in Yoruba land, because ibi tó ti máa prosper nìyẹn, ibi tó ti máa rí owó nìyẹn. So gbogbo àwọn story tó máa ń sọ, ẹ ẹni kan gọ́ọ̀mẹ̀ntì kan sísọ méjì gọ́ọ̀mẹ̀ntì. Did you become Ààrẹ Ọ̀nà Kakanfò because of government? What has been your impact since tó ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò? Ìwé kò lọ máa sọ story kiri, story náà ní látàárọ̀ dalẹ́, story ní, no action, no nothing. Kò sí problem, you are Ààrẹ Ọ̀nà Kakanfò. Òun dúró dìgbà tí gọ́ọ̀mẹ̀ntì máa pè é, àbí? Thank you very much. Ẹ jẹ́ kí àwọn Yorùbá kí a yan Ààrẹ Ọ̀nà Kakanfò tí ò kì í ṣe ti gọ́ọ̀mẹ̀ntì, tó máa lè dúró tá a wojú àwọn Fúlàní herdsmen. Ẹ jẹ́ a yan Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn. Eléyìí ò ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò wa. Ààrẹ Ọ̀nà Kakanfò gọ́ọ̀mẹ̀ntì tó ń dúró ní contract gọ́ọ̀mẹ̀ntì ni. Gani Adams, fẹ́ bèrè question ní ọwọ́ ẹ. Gbogbo bó ṣe ń sọ pé o lè function without government yìí, ṣé o mọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá land? O mọ̀ àbí? O máa tọrọ ẹ jẹ ṣùgbọ́n oh, you don't have any advice for Sunday Igboho láti máa discourage anybody. You supposed to be removed.
Ní Ààrẹ Ọ̀nà Kakanfò yìí àbí bóyá Gani Adams, whatever, understand? Number many people or a lot, some people called me and said Wọ́n disrespect kìnìún kan ilẹ̀ Yorùbá or something like that. That time has passed. You understand? I don't want to answer you individually because you come to my message anyway. I don't want to start answering all of you individually. That's why I'm making this video. That time that when particular nonsense persists for a very long time, then it become real. A máa dàbí tí irọ́ bá ti ń pẹ́ jù ńgbà míì, wọ́n máa dòótọ́. You understand? Torí pé ìranù táwọn so-called leaders yẹn ń ṣe, torí bá ti ń gbà á mọ́ra jù, so majority of you kan ti wá ń rí bíi pé reality. Understand? Ṣé gbogbo ẹjọ́ tí bọ̀bọ́ yìí ń rò lójoojúmọ́, Gani Adams yẹn, ẹ ti wá rí bíi pé iṣẹ́ ẹ̀ nìyẹn, àbí lójú yín ẹ ti rí pé iṣẹ́ tó yẹ kó wá, iṣẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ló ń ṣe yẹn, àbí ẹlẹ́jọ́ wẹ́wẹ́? Understand? Everybody cannot be stupid. You understand that the gbogbo wa kọ́ la máa jẹ dìndìnrìn nílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá, à ń ṣe òpònú. 90% of Yoruba people are very, very reasonable. We are intelligent. Understand? So tá a bá ń dákẹ́ ńgbà míì, à ń dákẹ́ torí respect ta ní ni mo sọ ní fídíò tó lọ. Understand? Gani Adams tó a máa jù mí lọ, àbí bíyà kí má kí pé mi ń ṣẹgbẹ́ ẹ̀gbọ́n mi lè pàdé ẹ̀ títì, kí n tí ò bá kí mi, mi ní kí mi ràn yẹn. Understand? I no send am at all. Tí n bá kí, mo kàn kí because of the title. Understand? But ordinarily, kí n pàdé ẹ̀ títì, mi lè rí, mi lè notice ẹ̀. Understand? Because I no send am. Òun gan rán mi, so èmi gan rán. Mo lè like it as a Yoruba person because I love my Yoruba people. Understand? And I love every other tribe too, but I hate any tribe. But tribe too, I hate any tribe that hates me, that hate my tribe. That is it. So ọ̀rọ̀ Gani Adams yẹn, one thing tí yóò yé majority of you tí mo fi jáde gan ni pé, number one, by the virtue of oyè tó jẹ, ó ṣe nǹkan tó yẹ kó ṣe, ẹjọ́ ló ń rò kiri. Accepted. Understand? But ẹjọ́ tó wá ń rò yẹn ń sìn, ó ṣe nǹkan tó yẹ kó ṣe, ó tún discourage àwọn èèyàn tó yẹ kó ṣe. That's the reason I came out. Ó tún discourage àwọn èèyàn tó yẹ kó ṣe, àwọn tó ti ṣe é sẹ́yìn, ó tún bombard wọn, òun jẹ́ kán realize pé wọ́n stupid. Abba, it's not good now. Understand? Ìwọ o ti sọ̀rọ̀ ẹ̀ di government olóòdó di government. Ìwọ gan government yẹn, because ọlọ́pàá máa wà nílùú, sójà máa wà nílùú, wọ́n máa pa àwọn èèyàn bì kan, ọlọ́pàá ò ní lọ́bẹ̀, sójà ò ní lọ́bẹ̀. Táwọn ordinary people tán ti group ara wọn together, tán lọ́bẹ̀, tán lọ rescue àwọn ara wọn, ìgbà yẹn lé egun sójà àtọlọ́pàá máa le, tá a máa lọ máa harass àwọn people yẹn. So kí wá ní difference Gani Adams àtàwọn sójà àtàwọn ọlọ́pàá tí ò wà responsible nsìn? Kí ni difference wọn? You understand? You are not ready to do this thing. Àwọn tó tún ṣe é wà tó máa sọ̀rọ̀ ọ̀rọ̀ tó ń sọ, ó tún incite àwọn èèyàn against àwọn tó fẹ́ ṣe é, òun discourage àwọn tó fẹ́ ṣe é, òun discourage àwọn tó ti ṣe é tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó fẹ́ ṣe é. It doesn't make any sense. That's why I make the video. And besides, sir, Mr. Gani Adams, o need láti gbàṣẹ lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì láti ṣe anything. Agreed. Ṣùgbọ́n gbogbo benefit tó wà ń di tó wà, gbogbo benefit tó wà nídìí Ààrẹ Ọ̀nà Kakanfò, ó gbàṣẹ kó tó gba àwọn benefit yẹn o. Òun enjoy benefit yẹn gidi. Gbogbo respect tó wà nídìí Ààrẹ Ọ̀nà Kakanfò, òun enjoy benefit yẹn, òun enjoy respect yẹn, òun enjoy owó tó wà ńlẹ̀. Mo tún gbọ́ tán lóun talẹ̀, wọ́n tó fún ẹ nílẹ̀, òun enjoy ilẹ̀ tó ń ta yẹn. You enjoy all the benefits as Ààrẹ Ọ̀nà Kakanfò without taking permission from the government. But when it is time to do what you're supposed to do, ó tí wàá fi dìgbà tó yẹ kó ṣe nǹkan tó yẹ kó ṣe, ìgbà yẹn ló believe kó fẹ́ lọ gba permission lọ́wọ́ government. Guy, sórí àwọn I dey always say something pé o kàn ń ro ẹjọ́ torí pé òun sọ̀rọ̀ páwọn èèyàn ò sọ̀rọ̀, kò mí ìpè gbogbo wa la daft. Àwọn èèyàn ò daft. A kàn fẹ́ abuse your authority ni, a fẹ́ abuse the position yẹn, because tí yẹn gidi bá débẹ̀ lọ́la, a fẹ́ kó tó máa bú ẹni yẹn náà wọ́n á ní ṣèbí wọ́n bú Kàkànfò kan tó lọ, because tó bá continue báyìí, ó máa lọ náà ní tá ti ní Oòduà Republic. You will go. Understand? So a fẹ́ kí subsequent person tó wá máa débẹ̀ kan tó máa bú pé ṣèbí wọ́n ti bú yàn kan. That's why we kept quiet. But ó dàbí pé it is persisting now, and a lot of people are seeing you like nǹkan tó ń ṣe is the normal thing tó yẹ kó ṣe, òun kọ́ the normal thing tó yẹ kó ṣe. Eléyìí tó ń sọ pé ó fẹ́ ó wù ẹ́ pé.
Kó kán gbowó fún ẹ bí àwọn Tompolo, àwọn Dokubo. Do you know how many times Tompolo and Dokubo have faced a lot of consequences while protecting their people? Do you know how many times they are locked up Asari Dokubo? Do you know how many times they have witch hunt, they are hunted down Tompolo before they got to where they are today? Do you know how many times? What sacrifice have you made? Those people have made a lot of sacrifice to get to where they are today. You are not ready to make any sacrifice. You are just enjoying the everything tó wà ń díẹ̀. O kàn ń jẹ gbogbo tó wà ń díẹ̀ ni. O ò fẹ́ ṣe anything. Òun wá permission. Àwọn èèyàn ò gba permission lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì gbà tán protect àwọn èèyàn wọn kó tó di pé wọ́n recognize wọn. Understand? Tó fẹ́ kí government recognize ẹ, you have to do something. You must do something. You can't wait for government. At the time, jẹ́ sọ sórí kékeré kan. Àwọn méjì kan wá sọ́dọ̀ wọ́n wá lọ bá bọ̀ sí wọn, bọ̀ sí wọn wá sọ́dọ̀ bọ̀ sí mi pé, "Ah, bàbá, gbọ́dọ̀ táwọn ọmọ ẹ̀ wá sọ fún mi. Ìkan wà ní final year ní yunifásitì, ìkejì ń ṣiṣẹ́, obìnrin yẹn sì wà final year. Wọ́n wá fẹ́, mo rò pé wọ́n ti fúnra wọn lóyún ní àbọ̀ṣe, wọ́n ṣàfẹ́ máa ṣeré pé wọ́n lè lóyún. Ẹnì wá lọ bá bàbá ìpè kó lọ bá wọn bá bàbá obìnrin yẹn pé kó jọ kó jẹ́ kó bàbá obìnrin yẹn lè fẹ́ kí ọmọ ẹ̀ kó graduate kó tó di pé ó marry. Wọ́n wá bá bọ̀ sí pé kó bá wọn bá bàbá ọmọ yẹn sọ̀rọ̀ pé kán jọ pé kó jẹ́ kó lóyún, pé tó bá lóyún pé kó tó ṣetán, bóyá ojú ń kán wọn. Bọ́sí wa sọ fún àwọn yẹn pé wọ́n sọ fún bàbá yẹn pé ká ní pé wọ́n ló ní ọmọ obìnrin, ṣé yàn kan lè wá bá ẹ pé jọ jẹ́ kọ́ ọmọ obìnrin yẹn tí ò ti graduate university jẹ́ kó lóyún kó tó jáde, pé ṣé wọ́n máa gbà? Oníkòní bàbá sí wa sọ wípé ẹ̀yin lẹ máa díjú, ẹ máa lọ ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe. Tó bá ti lóyún, nǹkan yẹn ti ṣẹlẹ̀, àwa máa lọ bá yín bẹ̀bẹ̀ lọ́dọ̀ bàbá ẹ̀ pé àwọn ọmọ yìí ti ṣe mistake o, ẹ jọ. Gani Adams wọn ra sọ yẹn fún ẹni o ní the permission látọ̀dọ̀ gọ́ọ̀mẹ̀ lọ ṣe nǹkan tó bá yẹ kó ṣe. Tọ́rọ̀ bá ti délẹ̀ tán, gbogbo èèyàn ló mọ̀ pé Ààrẹ Ọ̀nà Kakanfò dé, gbogbo Yorùbá máa dìde pé àwa ló ń support, Yorùbá ló ń protect. Then we come up to beg for you, to appeal to you, to do rally, to do peaceful rally, to protest if you are arrested, láti pé kán fi ẹ́ lẹ̀. Bó ṣe wà nìyẹn. Gani Adams, ó àbí ó kàn máa ń sọ̀rọ̀. It doesn't mean that pé you are very, pé o gbọ́n, bóyá o dẹ̀ gbọ́n, but torí pé for your selfish interest. You understand? You have to do what you're supposed to do, even if it is not normal. That's why I said my last video, I said abnormal situation demand abnormal solution. You can always do that. Understand? Bí gbogbo èèyàn ṣe ń ṣe nìyẹn with the virtue of position, but ibi tó wà lẹ́nìí, nǹkan tó yẹ kó ṣe nìyẹn. Understand? Ìsádà pé kò kàn á máa sọ story kiri, kò rojọ́ látàárọ̀ dalẹ́, wàá tún rojọ́ látàárọ̀ dalẹ́, wàá tún rojọ́ látàárọ̀, ẹjọ́ ṣáá ló ń rò kiri lọ́jọ́ ayé tiẹ̀. Àtẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dákẹ́ díẹ̀ lẹ́nu ọjọ́ 3 ìbí àtòrí pé fídíò àtẹ̀yìn wèrè tẹ́ ní Sunday Igboho ló ń rán àwọn èèyàn. Mi rí Sunday Igboho sójú rí, kò mọ nọ́mbà mi, mọ nọ́mbà ẹ̀gbọ́n. I see him as a hero ní Yorùbá land. Gbogbo èèyàn lẹ́rù pé ó dé olè bí olórí burúkú bíi tí ń tẹ̀ ń tọrọ owó kiri ẹ̀gbẹ́ títì. Ó dàbọ̀ jàre, ẹ̀yin èèyàn gidi.